Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àbí Lizzy ló yẹ kó máa pe bàbá Tinubu báyìí, tí gbogbo èèyàn tá a wà lọ́sàn-án báyìí tọ́dẹ̀ lọ́gùn lè lé odindi celebrity lórí torí pé wọ́n fẹ́ ní ilé ìdáhùn? Ìwọ̀nba ló yẹ kó mọ̀, ìwọ̀nba ló yẹ kó mọ̀. Wọ́n máa máa jáde lóòótọ́, wọ́n á máa jáde, wọ́n á fẹ́, wọ́n á máa sọ pé kinní kan defend, wọ́n ń defend kinní kan, wọ́n ń ṣe gbá kan. Ṣé eléyìí jọ pé wọ́n ń defend? Ah, even gan bọ̀bọ̀ yẹn, tó bá mú bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tí Lizzy tí ó sọ wípé òun ra nǹkan yẹn, ó yẹ kó kọ́kọ́ lọ sí ẹ̀wọ̀n ni, because tẹ́ ẹ bá wo November gbígbà olóńgbò ti ra nǹkan lọ́wọ́ òun sìn, tó ti ṣe transfer tó bá rí pé o ò tètè rí owó yẹn láàrin ọjọ́ 3 gan, wàá ti pẹ́ nìyẹn náà, wàá ti pẹ́ nìyẹn. Lizzy clear kọjá wípé ẹnì kan ṣó tó ń lọ gbé inú wo ilẹ̀ téèyàn ò mọbi tó ń gbé ẹ́. Ó yàtọ̀ sí wípé ẹni tó kàn jáde wá, tó ṣe transfer, tó sọ pé o ti rí, tó wàá rí, tẹ́ ẹ̀ wàá mọbi tó ń gbé mọ́, tẹ́ ẹ̀ mọ ilé ẹ̀, tẹ́ ẹ̀ mọ ọ́fíìsì ẹ̀, tẹ́ ẹ̀ mọ kíní. Lizzy, ọ́fíìsì ẹ̀ wà lórí Facebook, ilé ẹ̀ gbogbo yín ló mọ̀. Tí bọ̀bọ̀ yẹn lásán tó bá kọ update lásán wípé Lizzy ó jẹ́ mí lówó, wá sanwó mi lásán, à àwọn èèyàn á sáré rí. So irú ọ̀rọ̀ wo wá nìyẹn? Láti bí abẹ́ oṣù bíi kínní ó wá wá ẹ ti set tó bá set irú nǹkan, àìmọye nǹkan tí n tó ju ọ̀rọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lọ, tẹ́ pé èèyàn máa settle amicably, yẹ pé kò tiẹ̀ ní data. Ṣé owó ni? Ó dẹ̀ tó wá sọ fún ẹ, ó ń jẹ́ kó send mi sí ẹ tí abádẹ́dẹ́ bank tó bá ní owó yẹn ti wọlé, wàá return owó mi. Ṣé ẹjọ́ wà nú ẹ̀ ni? Bọ̀ mí dájú pé ìkà tẹ́ fẹ́ ṣe ti wà nú yín. So èmi ò dẹ̀ mi ì blame yín, way of fracas nìyẹn, bó ṣe ń ta nìyẹn. Ṣó ti yé? So irú ìyẹn ó clear sí gbogbo èèyàn wípé kínní. Ẹ wo irú tí ike ń sìn, irú tọrọ ike tó fi lọ sẹ́wọ̀n, ṣé set up ni ẹni? Set up kọ́. Even gan, òun gan ló fẹ́ wá gbé set up wá, torí wọn tí ọ ti ṣe set up yẹn ní pé tóun bá ti wá o, ìwọ ọ ti set àǹtí mi, ó kàn wá ṣọ́ọ̀bù ẹ̀ ní. Ṣé àwọn pé the same thing náà ló fẹ́ wá ṣe, almost the same thing, pé kọ́ sáré ju fídíò yẹn sórí kínní. Ṣé mọ̀ pé ó jù? Ṣé mọ̀ pé ike ju fídíò yẹn sórí Facebook ní pé gbogbo yín kọ̀ọ̀kan ni òun máa visit wọn? Ṣó ti yé yín? Now, nígbà tó wá ṣe kíní yẹn, ó ti mú ní kámẹ́rà dání tó máa bá kámẹ́rà tó fi ń sọ̀rọ̀ yẹn. Irú bí oríṣiríṣi bó ṣe ń lo oríṣiríṣi ọ̀rọ̀ wọn nìyẹn, but ó bó mọ́ òkété lọ́wọ́. Ó ṣe kí ni? Ó bó mọ́ òkété lọ́wọ́. Ó bó mọ́ lọ́wọ́. Ìtẹ́ tún ṣe fún Lizzy yìí náà, ó tún jẹ́ kóun náà gbọ́n ni, because tí Lizzy bá náà ń sọ̀rọ̀ lórí social media, tí Lizzy bá náà ń sọ̀rọ̀ lórí social media, tí ò báyìí tí rí irú experience ti physical yìí rí, kò ní ní experience irú nǹkan tí Àbíkẹ́ Jagaban máa ń sọ wípé àwọn aráabí yìí bó ṣe ń ṣe rè. Kò ní ní experience gbogbo bó ṣe máa sọ pé wọ́n ń lọ kára wọn mọ́. So ìwọ tó sọ wípé kó welcome sí fracas, now you are in fracas. So gbogbo ojú àti ẹ̀yìn ẹ̀sìn, o gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ. Ṣe bí èmi náà ká ní mo like òbò gidi ni, mo like òbò, ṣùgbọ́n mo fi caution sí i lórí ọmọ tó bú mi ń bí, tí mo wá rí i pé wọ́n ti connect ẹ̀ pẹ̀lú Jòbótúlà tó wá later pè mí. Ṣé mo dẹ̀ sọ fún yín wípé ọmọ yẹn ó wá lọ dé lọ́dọ̀ mi ni? Ṣó tí eyín adẹ̀jà tó fi lọ ni, tó ṣépè fún mi gan, tó ṣe kíní gan, ajá tó fi lọ ni. Ṣàdédé lẹni tó bá mi jà ló wá ń pè mí, òun fẹ́ wá ṣe lọ ṣe ọdún lọ́dọ̀ mi. Wọn ò pè ṣe ọdún lọ́dọ̀ mi. Ìgbà tó wà lọ́dọ̀ mi ń bí gan, tó wà lọ́dọ̀ mi gan, kò mọ̀ pé mi ni mò ń jẹ́ lẹ́gbàá, because mo dangerous gan. I'm so dangerous. Ìgbà tó wà lọ́dọ̀ mi, mo wà lórí chair, ó ń gbọ́ Jòbótúlà lórí kinní, mo mọ̀ pé fans ẹni yìí ni. So ìgbà tó wá pè mí pé òun fẹ́ wá ṣe ọdún lọ́dọ̀ mi, mo pé ìwọ tó bú mi tàjọ búra wa, ó yá wèrè ni, má yẹ kí n rí ẹ kó o pè mí mọ́.
Ìyẹn náà wá débí, àwa ọ lè sanwó fún, because o gbọ́dọ̀ máa sense anything tó bá ń ṣe. Àbí nígbà tí n bá ok, mo wá lọ síbi iṣẹ́, mo wá dé, ó mú kámẹ́rà, ó fi síbì kan, èmi kẹ́ wò pé ok, èmi àti girlfriend mi la jọ ń ṣeré, ó wá bẹ̀rẹ̀ sí record gbogbo bá ṣe ń gbára wa, gbogbo bá ṣe ń ṣe kíní, a wá mú fúnra wọn, a máa ná ó ti rí wòwò kíní bó ṣe ń work nìyẹn. So now, Lizzy Anjorin, you are now in fracas. Welcome fracas tó sọ́ngbà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ welcome ẹni kọ́kọ́ gbà yẹn, gbà wípé ṣé orí gbogbo èèyàn mọ̀ wípé irọ́ ni wọ́n pa mọ́ ẹ eléyìí, bó ṣe ń welcome èèyàn náà nìyẹn. Ṣó ti yé? Ìgbà tí mo ti rí Fọlá ní ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn, ní ọwọ́ ọ̀sán ọjọ́ yẹn, tó ti ń ṣe show, tó ń ṣe bí awareness pé àwọn ọlọ́pàá wọ́n fẹ́ fi da ọ̀rọ̀ yẹn rú ni, wọ́n ti ní settings yẹn ti wà lẹ́ already. Tèmi ti rí bí Fọlá ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ní mo kàn kọjá lórí show ẹ̀ ni, mo ní gẹ́ yìí tó tútù síta yìí, another things ó ń bọ̀, another things ó ń bọ̀. So later tí mo wá ṣiṣẹ́ àti àǹtí Àdùnní àti Madam TNT tí mo ṣetán lálẹ́, tí wọ́n á lórí Facebook, mo wá wò pé ẹ̀hẹ́, mo sọ, mo mọ̀ pé nǹkan kan lórí chat tó wá ṣe yẹn, mo mọ̀ pé nǹkan kan ó wà lẹ́yìn chat tí Fọlá kọ́kọ́ wá ṣe lọ́sàn-án kó tó di pé wá ju ìdí o, kó tó di pé wá ju ìdí. Mo ní mo mọ̀ wípé nǹkan kan wà lórí chat tó wá ṣe yẹn. So ẹ̀yin èèyàn, ojú oníkálukú náà máa tó máa rí i, ojú oníkálukú. Fọlá, ṣé o rí opportunity tó rí ló ti lose yẹn? Opportunity tó rí tán, ayé, àwọn ayé ò lè dáwó fún ẹ mọ́. Máa gbọ́, ayé ò lè dáwó fún ẹ mọ́. Àti ní ọkọ ẹ, ó máa níṣòro because kéèyàn báyàn ṣe kó máa bo record. Ṣó ti yẹ kó báyàn ṣe kó máa record, kó bá ṣe pé bí ábí kí ni ringtone, ọkùnrin gan máa sá láti súnmọ́ ẹ. Tó bá dẹ̀ máa tún súnmọ́ ẹ gan, pé bí àwọn tó yan babaláyé tẹ̀jọ́ ń gbéra yín, gbogbo yẹn náà ni ṣẹpẹtẹ́rì máa ti kọ́ ẹ pé o lè record ẹ̀, wọ́n tún máa fi black yẹn náà, ó tún lè jáwó pé wá máa send ẹ̀ síyàwó ẹ, gbogbo ẹ̀ ló máa kọ́ ẹ. Gbogbo ohun tó fi kọ́rọ̀ jọ nìyẹn tán náà tí gbogbo àwọn ayé ń rò wípé ó jẹ́ nǹkan kan bàbàrà ìyẹn ṣẹpẹtẹ́rì òbò sùlẹ́lẹ́ àwọ̀ káwọ̀. Nǹkan tí o ṣe máa jẹ́ instrument fún òbò sùlẹ́lẹ́ nìyẹn. Á wò pé ìwọ tó lè record ọkọ ẹ, tóun bá gbé big daddy kan fún ẹ ń pé wá record owó ẹ o, o mọ bó ṣe máa ṣe. So tá a máa fi blackmail ẹ o, tá a bá sọ pé a máa send ẹ síyàwó ẹ lásán, ó máa send owó. Tá a bá sọ pé iye báyìí lówó wa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó lè jọ bí eré lójú yín o, ó lè jọ bí eré lójú yín. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó lè jọ bí eré lójú yín. Ẹ mọ̀ pé àwọn bíi olóṣó something, wọ́n máa ń wá instrument tó bá máa wúlò fún wọn ni. Wọ́n máa ń wá instrument tó máa wúlò fún àwọn òun ni. Ó ti rí Fọlá gẹ́gẹ́ bí mámúnì pé sìtánì èyí obìnrin ni. Kí ni orúkọ Delilah? Òun ni tó jẹ́ wípé ní ìgbà tí àwọn ayé fẹ́, gbogbo àgbáyé fẹ́ mú Samson ọkọ ẹ̀, tọwọ́ agbára ẹ̀ títí, Delilah ló wá ibi tí agbára ẹ̀ wà, òun ni Fọlá. Adáàbò yẹn bò ẹ́ wípé kó o ṣàtẹ̀ lè rí nǹkan kan gbà, kó o get out, ṣùgbọ́n o mú un níṣẹ́, o sọra ẹ, o ṣe ẹnu bí ẹnu ṣákùrọ̀, o ṣe ẹnu bẹ́ẹ̀ ẹnu ṣákùrọ̀, o wá bọ́ sórí ìkànnì. O wá tú ọkọ ẹ sí gbangba. A lè gbèjà ń gbà yẹn based on àwọn manipulative Pẹ̀lú àwọn voice note tó gbé wá, because ẹ jẹ́ ká gbọ́ tán. Nǹkan tí Ike dẹ̀ ń ṣe nìyẹn. The same nǹkan tó ṣe yẹn ló fẹ́ ṣe fún Àǹtí Tóyìn. Àwọn ibi tó bá rí i pé àwọn ibi tó wọn ayé òun fẹ́ káwọn ayé gbọ́, ibẹ̀ ló máa play, ibẹ̀ ló máa play. So based on àwọn nǹkan tá a gbọ́ yẹn and mistake tá a rí pé tí Lizzy ṣe, pé ọ̀rọ̀ pé oníkíyà ó lọ mú àwọn ìyàwó ẹ̀ kọ́ lọ mú DNA wá yẹn, èmi tako yẹn. But àwa fúnra wa mọ̀ wípé Ike, ibi tó ṣe dé yìí, ó ti ṣe manipulative, ó ti pọ̀ jù. Àwọn ò dẹ̀ mọ̀ wípé torí nǹkan tóun fẹ́ jẹ, òun ni kò jẹ́ kí òun lè ṣe kíni, òun ni kò jẹ́ kó lè ṣe òtítọ́. Màá wá máa wo àwọn wèrè ẹ̀, wá máa lọ lọ́gun ra yín wípé I am a truth sayer, boss rat ade ade kìnìún kan dukos dukos, ike wájú ike lẹ́yìn, aya àlùfọ́ lójú, aya jòbótúlá, ojú tó ń ṣe pé ojú tó ń wọ̀ bàdàbà ni wọ̀yọ́. Èmi tí mo lọ sí gbẹ̀rígbẹ́ tí mo ṣàtà, I want to go gbẹ̀rígbẹ́, I want to do Síkírù àjòbòtúlá, I want to knack jòbótúlá, ṣàfọwọ́kanra wa lánàá kó má lọ dàbí pé mo angry for sex. Ṣé yẹn la máa máa ṣe? Ṣé yẹn la máa máa ṣe? Kó kúkú mú ṣọ́ọ̀bù yẹn, kó kúkú kọ́ àwọn ọjà abẹ kúrò, kó jẹ́ ká bá wọn wá àwọn ọmọge ní Nàìjíríà, kó dà, kó lọ, kó ràn lọ, kó lọ sọ́dọ̀ ẹ̀ ibi ẹ̀yẹn ó tó ṣe club. Hmm? Ọdún ẹ̀yẹn ó tó ṣe club. Tó bá mú ọba kó àwọn ọmọ bíi tó rí àwọn ọmọ tó ń wò pé ah, káyà máa ṣe iṣẹ́ olóṣó ní UK, inú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, á rọra kó gbọ́ ọjà bẹ̀ kúrò, á wá ṣí àsìbẹ̀, àwọn èèyàn máa wá, ajé á máa wá. Ọkọ̀ ẹ̀kẹ́ ó súnmọ́ àwọn bàbá yẹn, á bẹ́ẹ̀ ṣe ìtajà. Àwọ̀rò àwọ̀rò olóṣó, gbogbo etí òbò wọn ló máa ń bó. Ike pẹ̀lẹ́, má bínú, má bínú, èmi ex ọmọ ẹ náà ni mò ń kí ẹ sílé. Ọmọ ẹ ni kì í kí ìyá ẹ kí ìyá má gbọ́. Ó mọ̀ pé èmi gangan ni pàǹdẹ̀, èmi wọ́ gangan ni yáàmù, mo dẹ̀ gbọ́dọ̀ pàǹdì ẹ yáàmù. Mo ń pàǹdì ex ìyá mi, ọmọ odóńgún ex ìyá ẹ̀ pa. Sorry, mommy, I didn't know that I'm pound you. The only property that I have from you is myself to myself and in myself that I myself. You know, this is Ikuso. This is what? This is Ikuso. Anyone that can tender the war, ó yá, mo ti lé floor fún yín, kẹjẹ́ ká bá tu ẹ̀, kò ní dáa fún yín. Tẹ́ bá wò pé ẹ̀yin náà fẹ́ gan fight wípé bí ọ̀rọ̀ yìí ṣe fẹ́ rí, ok, ẹ máa mẹ́rìí tó dájú wá, because ẹ̀rí lẹ máa fi win, ẹ̀rí lẹ máa fi win ní battle yìí. Mind you, mi ò tẹ̀lé èèyàn rí kí n lose battle yẹn. Mi ò tẹ̀lé èèyàn rí kí n lose battle yẹn. I am bullet receiver. Ẹ̀rín ìkà. Kí ni mo wí? Èyí tẹ́ ẹ ti jẹ ẹ́ lórí ọ̀rọ̀ Lizzy ti tó.
Èyí tẹ́ mo ní kí ẹ ṣe kí ni, èyí tẹ́ ẹ ti jẹ ó ti tó, kò sí, kò sọjá èyí tó kù. Lizzy ti gbà nǹkan ẹ̀. Àǹfààní tó fún yín, tọ́lọ́run fún yín náà ni àǹfààní.
Mo fẹ́ máa tajà, mo fẹ́ máa tajà. Èmi tí Lizzy gba ọkọ ẹ̀, èmi tí Lizzy gba ọkọ ẹ̀, mo lọ yáwó lánàá ní tọ́wọ́ ọmọ mi fi jẹun. Èmi tí Lizzy gba ọkọ ẹ̀, kí n ṣe máa.
Àǹfààní yẹn ó ti lọ. Ìkejì, àǹfààní ìkejì tí àwọn èèyàn wá tún wá fi ráyè tó fi pay attention yẹn gidi, òun ni Ṣọlá tó ń fọkàn pa orí báyìí. Ṣó o rí nipple ọyàn mi? Ṣọlá, Ṣọlá, wo nipple yẹn. Ó yá, ìwọ náà bọ́ pátá ẹ̀, ìwọ náà bọ́ pátá ẹ̀. Ṣọlá, Ṣọlá, ó rí pọ́nmọ yìí fine. Irun kẹ ó ti tú tán lórí, irun ó ti tú tán lórí, kò sí irun kankan lórí, irun ti tú tán. Ẹ́ irun ti ṣe kí ni, irun ti tú tán lórí. Mo dẹ̀ mọ̀ pé bí irun ṣe tú tán lórí yẹn gan, gbogbo irun abẹ́gan á ti tú. Ayẹkẹ́ ayẹkẹ́, ẹsẹ̀ wá tínrín, ẹsẹ̀ ó wá tínrín. Tó bá tẹ̀ wá jẹ́ pé irú obìnrin tí mo tiẹ̀ ń jẹ ni, tí n bá di irú ẹsẹ̀ yẹn mú, tí mò ń fún, tí mo forí ẹ̀, tí mo dúró sísàlẹ̀ bẹ́ẹ̀dì, tí mo dúró lókè, tí mo wá di ẹsẹ̀ yẹn mú, ẹsẹ̀ yẹn máa kán mọ́ mi lọ́wọ́. Ẹsẹ̀ yẹn ti tínrín jù, ó ti tínrín ju bọ́dì yẹn lọ. Ẹsẹ̀ yẹn ó ti ṣe kíni, ó ti ṣe kíni, ó ti tínrín jù. Ẹ́ nígbà téèyàn bá gbé odindi plane tó gbé sórí napep, bí mo ṣe lè fi ẹsẹ̀ ike wé nìyẹn o. Kẹ́ ẹ gbé plane, kẹ́ ẹ wá gbé sórí napep, tó bá tiẹ̀ fẹ́ gbé gan, ṣé kò ní máa ṣe jìgà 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 jìgà? Ẹ́ ṣé tó bá tiẹ̀ fẹ́ gbé gan, ṣé kò ní máa ṣe jìgà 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 jìgà? Ẹ́ gbogbo ẹnu pùnání yìí kékẹ̀ bó ṣe máa lanu rè ẹnu tẹ́ bá ẹ ṣàkíyèsí àwọn tó bá jẹ́ ayẹ́kẹ́, òbó wọn máa ń lanu lẹ̀ ni. Aṣẹnu ká ní mo lè gbé kámẹ́rà sẹ́nu mi kẹ́ ẹ rí bóbó ayẹ́kẹ́ ṣe máa ń ṣe. Òbó ayẹ́kẹ́ ó máa ṣẹnu dẹ̀dẹ̀rẹ̀ lẹ́bàá yìí ni. Gbogbo jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ etí pùnání ẹ̀, àwa máa á tó abẹ̀bẹ̀ tó lè fẹ́ gbogbo àgbáyé. Ṣó ti yé? Jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ tí etí kìíní ẹ̀ yẹn, òun kìíní yẹn ló máa ń ṣe dómi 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 tó fi ń wá àwọn ọkùnrin kiri. Àwọn olórí burúkú tó ń tẹ̀lé wèrè Jòbótúlà nígbà tí text pé kó lọ ṣe text HIV, ọ̀ analyse ẹ. Àwọn olórí burúkú ọ̀ ń kọ́fà ọ̀rọ̀, ọ̀ wá ń sọ wípé àwọn kan ń kọ́fà Lizzy. Àwọn wo ló ń kọ́fà Lizzy pẹ̀lú nǹkan táwa rí tó plain yìí? Ẹ́ níbi tẹ́ ẹ ti rí wípé ó sọ wípé
Before I knock you, you go go and do HIV test before I come down to your level. You know, I can have anything. Kí n má lo kíní yẹn tán. I can have anything. You know, I am a yeye yeye, kí ló náà ń jẹ náà? Yeye kí ló náà ń jẹ? Yeye oge, yeye oge tó ugly. I am yeye oge tó ugly, ṣùgbọ́n mo kàn lè gbé mebo sójú. The only mebo you will always see in my face that it can make your bola to stand up. The only thing I can do for you, Jebatula, go and do HIV test. And I can offer you my panani. I can offer you my small breast that she done for. Yèyé ṣẹ̀sìn burẹ́wà dínní.
Wọ́n tún lọ jí adé orí oyè olóyè, wọ́n tún sọ pé òun ni ẹni tó tí ì joyè ọ̀ fi joyè o. Gbogbo bó ṣe ń ṣe rèé o, Gbogbo bó ṣe ń ṣe rèé o, tó máa ọ̀ fi jóye o, oyè tí ọ̀ wù ẹjọ́, oyè tó wù, báwo la ṣe ń wá lọ fi ṣe cake? Òkété tiẹ̀ ti ta. Òkété tiẹ̀ ti ta bí ìṣáná ẹlẹ́ta láago 3. Tó o bá lọ ṣe wípé kínní o lọ wọ bọ́ksà kọjá níwájú ẹ̀, tó bá ń wọ́n okó ẹ̀, inú òbò ẹ̀ ló ti máa rí. Tó bá wọ́n okó ẹ̀, inú òbò ẹ̀ ló ti máa lọ yọ. Ìyẹn ike torí yẹn, ike tẹ̀ rí yẹn, ike. Ike làbí ṣara dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ o, ó ṣara dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ o, ó ti dára nù. Ó ti dára nù. Ẹ wo àwọn tó jùlọ, ẹ wo bó ṣe dúró, ẹ wo bó ṣe dúró dáadáa. Ẹ wo ohun tó ń pera ẹ̀ ní òun dúró dáadáa. Ẹ wo bó ṣe rí, ara ẹ̀ ti dànù. Ó ti di sọ̀gẹ̀dẹ̀ dínà, sọ̀gẹ̀dẹ̀ luná. Ara ẹ̀ ti dànù. The only thing tó lè ṣe náà ni wípé kó máa fi owó, kó máa fi entice ọkùnrin, kókó ọkùnrin lè lè sí i. Okó ẹ̀ ò lè ever lè sí láyé yìí. Tó bá rí irú ara ẹ̀ tó bá bọ́ra lẹ̀, àní ikùn ẹ̀ nígbà tí jòbó tó là ń fún dọ́gì, ó ń ṣe jòbòjòbò báyìí ní jòbòjòbò tó tíkùn ẹ̀ tó ń ṣe jòbòjòbò báyìí. Ikùn ẹ̀ ó ń ṣe jòbòjòbò báyìí ni. Òun wa nù fẹ́ analyse ọ̀rọ̀ Lizzy. Ṣé wọ́n ṣe analyse ọ̀rọ̀ ayé títí ẹ? Ṣé o ṣe analyse ọ̀rọ̀ ilé ayé ẹ? Ẹ́ orí ẹ ti dàrú. Orí ẹ ó ti dàrú. Ìwọ ló máa bú obìnrin wípé wọn ò níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ wo ló ní lọ́wọ́? Ṣọ́ọ̀bù yẹn ti tì tipẹ́. Òun ló jẹ́ kí èyí tó ń pè ní ìyá kinní kan tó jẹ́ kó disgrace ẹ lórí life. Tó ní kó wá ra aṣọ, aṣọ tó ti tì mọ́nú ṣọ́ọ̀bù tó fi lọ Nàìjíríà, tó wá ní kó wá rà, ìyẹn dẹ̀ ń wá ṣọ́ọ̀bù ẹ, kò wá ní sọ̀rọ̀, ó yà bá tiẹ̀ jẹ́ lórí life pé àwọn aṣọ yẹn ti pẹ́ ńlé. Ó ti ṣọ́ọ̀bù toró oko wèrè, oko owó àti náwó tán, orí pé owó ti fẹ́ gbẹ tán. Ohun tó dẹ̀ fi ṣe ni pé ẹni orí yọ ó dilé ni, ẹni orí yọ ó dilé, ó tètè ya jápa. Jápa level ló lò, ó jápa gidi ni. Ah, pé ah, ohun tó ń fẹ́ lọ ṣe fún ọba ńlá yìí, ah, kò rọgbọ́ o. Ah, ọba ńlá yìí stop ṣe bẹ́ẹ̀ lórúkọ ẹ̀ lóòótọ́ o. Ah, ká ní kì í ṣe kí báńsà tẹ̀lé mi ni. Wo, ká ní kì í ṣe kí báńsà tẹ̀lé ẹ. Ohun tí ò bá ṣe, tí ò bá fi ṣe ẹ́ ń bẹ̀ yẹn jọ yẹn. Ohun tó bá fi ṣe ẹ́ ń jọ yẹn, wà á hate life ẹ. Kó ló ẹ̀yìn ẹ tó ń kówó olówó sí, mo máa ní kó bá mi já. Kó ló tó kówó Fọlá sí ní máa ní kó já. Ó lé ọmọ olójú kòkòrò. Ah, mi ì tí ì dó abuké rí o. Mi ì tí ì dó abuké rí o. Mi ì tí ì dórí o. Ṣùgbọ́n ó fún, ó ní kí n wá fill fọ́ọ̀mù yẹn. Ó ní kí n wá fill fọ́ọ̀mù yẹn. Èmi náà wá ń rò wípé, ah, ṣé nǹkan tí Ṣọlá tó ti ṣe, tí Ṣọlá ń béèrè lórí live wípé ṣó o lè mú okó mi pẹ̀lú irun? Ẹni ta ló máa mú okó? Àṣepọ̀ dẹ̀ like ẹ̀. Tẹ́ ẹ bá rí gbogbo platform tó bá ti ń sọ̀rọ̀ bí okó bí okó yẹn, tàbí tó bá sọ pé ìwòwò èèyàn kan jáde, á ti sáré ni. Tí Ṣọlá ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, ṣé o ní, ìpè irọ́ ni, kó gbẹ́nu dákẹ́ sọ́hun. Kó gbẹ́nu dákẹ́ sọ́hun o, wàá mú. Toró ti mọ̀, wọ́n ti mọ̀, wọ́n ti jọ ṣeré débẹ̀. Ẹni kó búra, ẹni pé òun gan mọ̀ o, ẹni kó wá búra kó jáde, ẹni kó wá búra wípé ṣé fídíò ẹ̀ ibi tó ti la ìdílẹ̀ tó ń fi kinní sí dídò dídò pink báyìí tó ń fi sí, ẹ sọ fún pé ṣé kò mọ̀ pé ó wà ń ta? Ẹni kó wá búra, ẹni kó wá sọ bẹ́ẹ̀, ibi tó ti ń fi fún ara ẹ̀ báyìí tó ń fi sí, tó gbé sí kámẹ́rà exactly kíní tó ń fi sí, Ẹni kó wá búra, ẹni pé ṣé kò mọ̀ pé wà ń ta? Ó mọ̀ pé wà ń ta. Òbò Abuké máa ń dùn o. Look at how Abuké change Jòbótúlá hairstyle to. Ayé Jòbótúlá gan ò wà bákan náà mọ́. Ayé ẹ̀ ti wọ demurrage. Ayé ẹ̀ ti wọ demurrage. Ṣé wàá rọ̀ wọn tó wá fẹ́ máa bá òkété ṣe kíní, tó fẹ́ máa bá ṣe show? Ẹ́ ọ fẹ́ wò ó pé kọ́wọn náà tún wọ́ èrò ní n tó bá wọ́ ń bẹ̀, tó bá ti ń kúrò, ó máa kúrò. Òkété ò ní nǹkan kan tó fẹ́ hover any f body. Kò ní nǹkan tó fẹ́ ṣe kíni, tó fẹ́ hover anybody ju wípé kó pa ènìyàn, kó pa wọ́n lẹ́kún lọ. Òkété, òkété, mọ́mọ́ bínú sí mi o, wípé mò ń bú ẹ o. Òkété o, òkété o, ìgbà wà lẹ́yìn ẹ o, ìgbà wà lẹ́yìn ẹ o. Òkété o, òkété o, ṣé ìdí rẹ ṣé ó gba ọ̀fẹ́ ni? Ọ̀fẹ́, ọ̀fẹ́ lòbò òkété. Òkété, òkété gbàngbẹ́ ìkùnsí, òun gbà láti káwọ́ lórí. Ó ní, I can bet in my life that my naked is not anywhere. Ah! Nígbà tó sọ bẹ́ẹ̀, ọkàn wa bá balẹ̀. Là ń béèrè lọ́wọ́ ẹ̀ pé Ike, Ike Dùkùsì, ṣé o ò ní ìwòwò ń ta? Ó ní, I can bet. Lẹ́gbàá, you trust me now? Lẹ́gbàá, you trust me now? Eh? I can bet it in my life. I can bet it. Ló bá bẹ̀rẹ̀ sí swear, ló bá bẹ̀rẹ̀ sí búra. Mo náà mọ yìí tó fi ń búra. A ṣe pé a mọ̀ pé ìbúra yẹn gangan òun ni swagger ẹ̀. Ah, nígbà tó yára bá rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí gbé kinní jáde lórí ìkànnì níbi tó ti ń sọ wípé ṣanlá ṣanlá ṣóòrin ṣóòrán mú yìí ni wò náà, ìkan ti wá gbórí jù kan lọ, ọlọ́mú òṣì. Ìkan ti ṣe kíni ló ti gbórí jù kan lọ. Òun ìdẹ̀ ló máa máa body shame àwọn èèyàn lórí ìkànnì. Òun yìí ló máa sọ pé ìyàwó ilé kan ò dáa. Gbogbo ohun tó dẹ̀ ń bú wọn lé lórí, òun ló ń ṣe. The same ìwọ tó ń sọ pé Fọlá ń wá sọ̀rọ̀ ọkọ ẹ̀, tó ń sọ pé tó gbé record ọkọ ẹ̀ wá bá ẹ, the same ìwọ yìí ló gbé ọ̀rọ̀ ọkọ ẹ, gbogbo bó ṣe ń bá ẹ sùn ló gbé lọ fálè. Tó ní fire dey go, fire dey go, fire dey go, tó bí wà tọkọ ẹ, ringtone ọkọ ẹ àti bó ṣe ń ṣe kékeré náà sì wọ́n kì mí, náà sì wọ́n kì mí, kíni wọ́n kì ó dẹ̀ gbé lọ fálè. Olórí burúkú ni ẹ. Obìnrin tó jẹ́ pé o gbọ́dọ̀ ó ń fi ẹ̀yìn ẹ̀ tàgbà òun ni ẹ. Ẹ́ obìnrin tó ń ṣe kíni, tó ń mú ẹ̀yìn ẹ̀ tó ń fi ń tàgbà báyìí, tó máa wá tó yẹ pé bọ́ǹbù lọ gbọ́dọ̀ fi bọ́ǹbù ẹni. Ìwọ yìí ló máa sọ pé òun defend nǹkan kan bíi tó jẹ́ pé gbogbo bó ṣe ń fẹ́ yẹ̀yẹ́ ọkọ àtijọ́ ẹ, òun try ó yẹ̀yẹ́ ẹ̀, òun dójú tì í ní ò jẹ́ kí Ọlọ́run ṣe kíni, kí Ọlọ́run dùn wọ́ náà nú. Mo mọ̀ pé wọ́n náà òun wà nǹkan dùnú, ṣùgbọ́n Ọlọ́run ò lè fún ẹ. Ọlọ́run ò lè ṣe kíni, kò lè fún ẹ. Kò lè fún ẹ, ìwọ náà mọ̀. Jòbótúlà òun ló mọ bí tára ń rọra kù sí. Ó rí pé látìgbà tó ti di pé ó ti jẹ wá ẹ̀wà sẹ́ẹ̀lì, ó ti ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n for our time stroke 2023 to 2024.
Ọdún méjèèjì yìí lẹ ṣe, ó ṣe ẹ̀wọ̀n 2023, ó tún ṣe ẹ̀wọ̀n 2024. Kíní yẹn ó jẹ́ kó wà lára ẹ̀ gan, ó ń pẹ́pẹ́. Kò dẹ̀ sẹ́ni kankan tó kó bá ẹ. Ìwọ ni ẹni ayé ń yẹ kó máa ṣọ́ra. Ayọ̀lá kéré fi iṣẹ́ ń tan. Who can tackle liar? Na wọ́n dẹ̀. Òun ló jẹ́ kí gbogbo orí ẹ kó máa ṣe kíni, kó máa gbóná lójoojúmọ́. Ẹ̀wọ̀n tó ṣe yẹn kò jẹ́ kó gbádùn. O ò nẹ́nu ọ̀rọ̀. Ṣé orí ṣò tó ní fẹ́ analyse yẹn? O ò nẹ́nu ọ̀rọ̀ ẹ̀ rárá rárá. Analyse, ẹ jẹ́ kó analyse ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó analyse ẹ̀. Ẹ̀yin náà ẹ analyse títí ẹ̀. Ìyí tó bá máa wá jẹ́ tọ́wọn èèyàn bá máa rí wípé ìyí tó plain jù gangan tọ́wọn èèyàn rí dáadáa. Ṣó ti yé yín? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ warrior, tẹ́ ẹ ní fake profile, torí tó bá yẹ pé kí ní real profile, a fẹ́ máa lọ report yín. Ẹ fi fake profile yín, ẹ fi gbá lójú. Ẹ fi fake profile yín, ẹ fi gbá lójú, ẹ fi ṣe, ẹ̀yin náà ẹ fi ṣìkà ẹ, ẹ fi ṣìgún ẹ. Ọ̀rọ̀ ẹ̀ tẹ́ ti wú tì, ọ̀ lè lọ́mú Lizzy. Fake profile ni. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ kí ní anybody tó bá ti ń gbọ́rọ̀ kí ní wá, ẹ̀yin náà ẹgbẹ́ tì. Haúsá ní gàwúrí gàwúrí gàwó náà 23 24, òun dẹ̀ lọ́rọ̀ ilé ayé. Tó bá ti sọ tí ẹ̀yin náà ẹ sọ tiẹ̀. Abẹ́gọ̀ níkẹ́ mi ìdẹ̀rù pé ẹ gọ̀ o. Abẹ́ mọ́mí níkẹ́ mi ìdẹ̀rù pé mọ́mí o. Hello, hello, kókókó òun ni àwa ṣe ojú. Ẹ̀yin tèmi, mi ì fi yín sílẹ̀. Mo ní kí n mo ti lo péjì yìí ti pẹ́. Mo ní kí n wá ṣe kinní ni, mo ní kí n wá ṣe kinní, kí n wá lo péjì, kí n fi ṣáná wọlé, kí n fi ṣáná wọlé spender, kí n fi ṣáná ẹ̀ wọlé. Alẹ́ mo ń lọ bí iṣẹ́ ń sìn. Alẹ́ ẹ pàdé mi lórí Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ 2, Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ 2. Ẹ̀ a máa bá preaching wọlé, tá a máa fi sọ ìròyìn náà, à á sọ ìròyìn, àwa ṣe calling show, ẹ̀ kọ́ ẹ̀ ṣe calling show. Ìròyìn la máa gbé wọlé, ìròyìn ní tí mò ń sọ ṣó yé yín, ìròyìn la máa gbé wọlé. Ẹ wá ṣe kíni, ẹ wá ṣe calling show. Mo kí gbogbo yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Everybody, thank you everybody, thank you everybody. Mo.